Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Gbogbo ọmọ Yorùbá, ọdẹ ọdún bíi ṣàlàáfíà làbá gbogbo lé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ní pé àlàáfíà ilé ò sí lálàáfíà o. Ó yé wa, ó yé wa, nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú nìyẹn. Àfi kí Elédùmarè máa gbà wá. Bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, ìdí rèé tí a fi ń parọ́ pé Yorùbá Nation òun ni ọ̀nà àbáyọ nìyẹn. Ìwọ tó bá yìí wà ń bẹ̀, wọ́n ti ní ká túbọ̀ máa tẹnu mọ́ pé no going back ṣẹ̀nẹ́. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation, no going back ni. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ní junior, wọ́n ní ẹni kàn òun ló mọ̀. Lọ́wọ́lọ́wọ́ táyé ń sọ̀rọ̀ yìí, ọmọ Yorùbá, ó tún ti ṣẹlẹ̀ o, ó ti ṣẹlẹ̀. Àwọn agbésùnmọ̀mí, àwọn, in fact, kí láti máa pa àwọn ará bíi iná, àwọn agbésùnmọ̀mí náà la máa pè wọ́n. Wọ́n ti ya wọ ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n tún ti ya wọ ìpínlẹ̀ Ọ̀ṣun o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ní wọ́n ti farapa, bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n kú. Lọ́wọ́ táyé sọ̀rọ̀ yìí, eléyìí ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àfi kí Elédùmarè máa gbà wá. Àníṣe gbogbo ọmọ Yorùbá, ẹ má dá sí tẹ bá lọ ń dúró pé ìjọba kan, pé ẹ níjọba ń bè kankan, ẹ̀tànjẹ ni o. Bẹ́ẹ̀ ni, ẹ̀tànjẹ. Lọ́wọ́ tá a ṣe ń sọ̀rọ̀ yìí gan, gbogbo wọn, ọ̀rọ̀ 2027 òun ló bá wọn pẹ̀lú gbogbo bọ́n ṣe pa àwọn èèyàn tó ní ìpínlẹ̀ Benue, tá a rò pé òkè o, ó máa tún tán síbẹ̀. Wọ́n tún tún wọ ìpínlẹ̀ Ọ̀ṣun, ilẹ̀ Yorùbá lélẹ́yìí o. Gunmen attack Ọ̀ṣun community, injure over 100 residents. Ṣe ń gbọ́? Àfi kí Elédùmarè gbà wá. Kí ló tún ṣẹlẹ̀? Kí ló bá dé? The residents of Ido Ayegunle community in Obokun Local Government Area of Osun State have been gripped by panic following a deadly attack by gunmen. Ṣé ń gbọ́ṣẹ́? Ìwọ tó bá ní pé na lie, na lie, àdúgbò tó ti ṣẹlẹ̀ lẹ́rìí yìí o. The resident of Ido Ayegunle community in Ọ̀bọ̀kún Local Government Area ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin ọmọ Ọ̀ṣun, níbo ló ń jẹ́ Ọ̀bọ̀kún Local Government? Ẹ wo, tẹ bá ní àwọn èèyàn ń bẹ̀, ẹ tètè kan sára sí wọn. Wọ́n ní àwọn agbésùmọ̀mí wọ́n ya wọbẹ̀ ni o, wọ́n dẹ̀ ṣe àwọn èèyàn léṣe ló ní yamayama. Ṣé tí rí nǹkan tá à ń sọ ń sìn? Ṣé gbogbo ọmọ Yorùbá, ṣé ó ti wá ń clear báyìí? Wọ́n ti wọ ilẹ̀ Yorùbá rèé o. Wọ́n ti tún gbórí wọ ilẹ̀ Yorùbá rèé o. Ara nǹkan tá à ń sọ rẹ̀, àfi kí Elédùmarè gbà wá. Well, according to Daily Post, the violent attack which occurred on Thursday has left no fewer than 100 residents injured, with several others feared dead. Hey, àwọn èèyàn kú o. Hey, kábíyèsí Elédùmarè. Eyewitnesses disclosed that the assailants stormed the village in large numbers. Àwọn ni, àwọn nìyẹn, wọ́n máa ń kó, wọ́n máa ń pọ̀ tó jẹ́ wípé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ nílùú yìí, nílùú tó lọ́ba tó níjòyè? Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, kí ló ń ṣẹlẹ̀? The way tí wọ́n fẹ́ ń pa àwọn ọmọ Yorùbá ó ti pọ̀ jù. Kí ló ń ṣẹlẹ̀ torí Ọlọ́run? Àfi kí Elédùmarè gbà wá. Gbogbo yín náà lẹ ń gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, ìjà tó ń ṣẹlẹ̀ láàárín Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti former governor Kaduna, tí gbogbo yín mọ̀ sí El-Rufai. Lọ́wọ́lọ́wọ́ yìí, El-Rufai, in fact, láìpẹ́ lòun tiẹ̀ jáde. Nǹkan tó bá wọn ní 2027, gbogbo owó tó bá lọ ń gọra ẹ̀, tó bá lọ ń sọ pé ẹ wọ́n Nàìjíríà pé ó máa da. Lọ́wọ́ tá a ṣe ń sọ̀rọ̀ yìí, òun ni El-Rufai jáde o. Bẹ́ẹ̀ ni, El-Rufai jáde, ó ní pé bí gbogbo ẹ ṣe ń lọ o, pé kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó má believe pé òun máa tún win ní second term, pé kò lè possible, pé ìwọ tó bá dẹ̀ lọ ń believe pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu máa padà wá ní second term, pé bóyá o sí nílùú yìí nìyẹn. Ṣé ẹ rí àwọn èèyàn ní pé òyìnbó máa ní kettle calling pot black. Ó ti yé yín sìn. Ìwọ gan ta ni ẹ́? Mélòó ló tún ṣe? Ẹ̀yin gan, ìwọ gangan tá à ń sọ̀rọ̀, ìwọ gan tó ń sọ̀rọ̀ ìgan tó péré ní El-Rufai, ìwọ gangan ní èṣù, ìwọ gangan ní olórí burúkú, agbésùnmọ̀mí. Ìwọ ló ń fún àwọn agbésùnmọ̀mí níbọn tẹ́ ń pa àwọn èèyàn lóríṣiríṣi. Ìwọ wá ń jáde, sọ̀rọ̀ wà lẹ́nu ẹni. Ó lóun ti lọ SDP lòun wà, Social Democratic Party lòun belong sí. Pé àwọn APC, gẹ́gẹ́ bó ṣe ń sọ ni o, pé àwọn APC wọn ò ṣe é dáa, pé wọn ò lè padà wá lẹ́lẹ́kejì. Àwọn èèyàn jáde pé olórí burúkú ní ẹsẹ̀. À ń sọ̀rọ̀ pé wọ́n ń pa àwọn èèyàn, Ṣèbí ní Benue sìn, gbogbo àwọn èèyàn tó pa, ó jáde kó wá sọ sí pé àkótí ẹ̀ bá wọn kẹ́dùn. Nǹkan tó bá wọn ní politics. Torí Ọlọ́run, dáwọ́ ń bẹ̀ pé gbogbo yín gan, kò sí kankan nínú yín tó máa padà wọlé. Nǹkan táwọn èèyàn ń sọ fún nìyẹn. Àwọn kan tẹ́tí pa pé báwo ni El-Rufai máa ṣe ní pé báwo ni ṣe máa ní pé kí El-Rufai wá bá àwọn èèyàn kẹ́dùn, El-Rufai tó jẹ́ pé òun gangan ni agbésùmọ̀mí, òun gangan ló ń kó irinṣẹ́ lé wọn lọ́wọ́. Irú yẹn ló wá sọ pé òun fẹ́ padà, òun náà fẹ́ wọlé ní 2027, pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ò lè wọlé, pé ṣèbá àwọn èèyàn rí gbogbo bí ìyà ṣe ń jẹ wọ́n nígbà tí wọ́n jẹ́ gómìnà ìpínlẹ̀ Kaduna. Èwo ló gbé ṣe? Ṣe bó bá yí àwọn èèyàn jẹ́ ni? Ìwọ tó yẹ pé ó yẹ kó wà ní prison báyìí, ó yẹ kó wà ní prison báyìí, pé kó tiẹ̀ kọ́kọ́ fún ẹ ní ẹ̀wọ̀n egbére, tí kò wá ṣe pé ìlú ọ̀hún gan pàápàá kò dán mọ́rán. Ṣe tí ìdí ta fi ń pariwo pé ọmọ Yorùbá, ẹ má gbọ́kànlé wọn o. Ìdí ta fi ń pariwo pé ọmọ Yorùbá, ọ̀rọ̀ àwọn arábí kò gbọ́dọ̀ jọ yín lójú rárá àti rárá rà. Lọ́wọ́ ta ṣe ń sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti pariwo. Ẹ̀yin tẹ́ bá ní àwọn èèyàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n tuntun ya wọlé o. Kí ló ń ṣẹlẹ̀ báyìí? Wọ́n ti cross nílùú tó lọ́ba tó níjòyè. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adeleke, ẹ tètè wá nǹkan tẹ́ máa ṣe sí ọ̀rọ̀ yìí. Ẹ gbọ́dọ̀ wá máa dúró de ààrẹ o. Ẹ má jẹ́ kó lọ máa ṣẹlẹ̀ bí nǹkan tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá o. Ilẹ̀ Yorùbá ló ń pe bí yìí o. Bíbá yóò ṣe ìpínlẹ̀ Benue. Gbogbo ọmọ Yorùbá, ó ti wá ń clear báyìí. Wọ́n ní wọ́n ti ya wọlé o, pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n fara pa. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ wọ́n ju àwọn kan sínú kànga. Hey, kábíyèsí Elédùmarè, kí ló ń ṣẹlẹ̀? Pẹ̀lú gbogbo ẹ̀ náà, wọ́n tún ní wọ́n dáná sun àwọn ilé kankan. Ẹ fún àǹfààní ìwọ tí o bá ti gbọ́, kó tètè lọ, kó lọ máa béèrè bó ṣe ń lọ báyìí o. Àfi kí Elédùmarè kó gbà wá. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti ń ṣẹlẹ̀. Yorùbá Nation òun ní ọ̀nà àbáyọ o. Meanwhile, àwọn kan ti jáde síta, wọ́n ní pé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adeleke, wọ́n ti lọ síbẹ̀, wọ́n ti lọ wo nǹkan tó ṣẹlẹ̀ ní ibẹ̀ yẹn. Ẹ tètè jẹ́ ká mọ̀. Ní ibi tí ìròyìn tó dé bá wa rèé, wọ́n ti ní pé gómìnà ní pé àwọn máa make sure pé àwọn wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá lórí ọ̀rọ̀ yẹn, pé àwọn máa get to the root of this matter. Ọlọ́run ṣàánú wa. Wọ́n tún ti bẹ̀rẹ̀ o. Ara nǹkan tá à ń sọ rèé o. Yorùbá Nation òun ni ọ̀nà àbáyọ. Ìdí táwa fi ń pariwo rèé o. Àwọn kan béèrè pé níbo ni ó ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun? Gẹ́gẹ́ bí ìròyìn tó dé bá alákòókò, wọ́n ní pé ní Ìdó Ayégúnlẹ̀ community, ní Ọ̀bọ̀kún Local Government Area ní o, ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àmọ́ pé àwọn kan máa ti mọ àdúgbò tá à ń sọ yìí. Àfi kí Elédùmarè kó gbà wá. Ìdí táwa fi ń pariwo pé gbogbo ọmọ Yorùbá, ẹ dira o. Ogun ti wọlé tán o. Àmọ́ ibi tógun ti ń bọ̀ o. Àwọn aráabí wọ́n ń pariwo pé àwọn làwọn nílẹ̀, pé àwọn làwọn ní gbogbo ilẹ̀ o, pé ilẹ̀ bàbá àwọn ni. Pẹ̀lú gbogbo bóyá gbogbo yín náà ló yẹ kẹ́ ti gbọ́ nǹkan tí tó tún ń lọ lọ́wọ́. Wọ́n ní pé tí Yorùbá Nation tẹ́ bá tiẹ̀ gba gbogbo ilẹ̀ Yorùbá yẹn, páwọn yìí ń padà bọ̀ wá gba, páwọn làwọn sì nílẹ̀. Bóun yẹn kẹ́ ní pé ẹ ti gba Yorùbá, ti ní freedom. Ọlọ́run jù wọ́n lọ. Olóyè Sunday Igboho, lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, Ọlọ́run máa bá wa mú Olóyè Sunday Igboho padà wá sí Nàìjíríà. Yorùbá Nation òun nìkan ni ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, Yorùbá Nation òun ló lè ṣe. Bẹ́ẹ̀ ni ẹ̀yin èèyàn wa, àníri jù báyìí lọ lórí eléyìí ta ni ká fi tó yín létí. A ó máa bẹ́ o, ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nà wò. Ẹni tó bá ní a má bọ̀, òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá o. Ó dàbọ̀.